With Reuben Abati.
Hello, good afternoon, and welcome to another edition of your number one talk show, City Talks with Reuben Abati, on your number one lifestyle station, City 105.1 FM. On this show, we talk about stories of political and human interest that affect all of us as citizens of Nigeria and as members of the human community. Today, we have a very special guest. Here today is that business magnate, human rights activist, politician, and philanthropist, Chief Sunday Adeniyi Adeyemo, who is also known as Sunday Igboho, the freedom fighter of Yoruba land, the social and political rights activist of Yoruba land. Nicknamed after his hometown, Sunday Igboho rose to fame following his role in the Modakeke Ife communal crisis in 1997, where he played a very active part. Many believe that Sunday Igboho has metaphysical abilities which make him a formidable opponent in battle. Clashes with the Fulani community in Igangan town even made some Yoruba apologists to call him a human rights activist. At the time, the Yoruba people of the southwest of Nigeria felt that they were under siege on ethnic and religious grounds. To others, Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, Igboho Oosha, as some people call him, is a politician and a businessman. He is the chairman of Addison International Business Concept Limited. He is also the Akoni Oodua of Yoruba land. He gained social media attention in January this year when he gave a weak ultimatum to Fulani herdsmen in Ibarapa area of Oyo State to vacate the land after the killing of Dr. Aborode, and he went ahead to enforce that instruction. Sunday Igboho was born in Igboho, Old Oyo Empire region of Okeogun in Oyo State in present Nigeria. His father later relocated to Modakeke in Osun State, and that was where he grew up. Now, he started off as a motorcycle repairer. He later ventured into automobiles, and he began to sell cars, and he established a business called Addison Business Concept. He gained international attention after the part he played in the Modakeke Ife War between 1997 and 1998, where he played a role as the defendant of the Modakeke people. He later relocated to Ibadan, where he met former Oyo State Governor Lam Adesina through a courageous step while trying to defend the rights of the people at a fuel station. He also went on to work with former governor of Oyo State, Alhaji Rashid Ladoja, and he became one of his most trusted aides. As the Akoni Oodua of Yoruba land in the southwest of Nigeria, he is known for fighting for the right of the Yorubas and is also known, reputed also, for possessing metaphysical powers and advocating for the emergence of the Oduduwa Republic. But here it is. Igboho is a Christian. He's married to two wives. He's a polygamist, and he has children. Some of his children play in a professional football league in Germany. Well, if you want to be part of this conversation, you can call us on 0700 105 1051. Or you can leave comments on WhatsApp 09099 164403. And you can also join us on social media at City 1051 on Zoom, Twitter, and Facebook. Now, we have Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, aka Igboho Oosha, with us on this program. But this is going to be another kind of program today. It's City Talks with Reuben Abati. We're going to speak some English, we'll speak some Yoruba, we'll do some translation. But Chief Sunday Igboho is here to tell us his role in the politics of the Nigerian nation, In the politics of the survival of the Southwest, in what looks like the febrile calculations in the Nigerian state at this moment. And so, well, I'm going to just go from English to Yoruba with him. But he's here, he's in the house, and we're very lucky. Well, we're very grateful, let me say that, to have him. Welcome to the program, Chief Sunday Adeyemo Igboho Oòṣà of Yoruba land. Thank you very much for joining us, Akoni Odua. Chief Sunday Adeyemo, thank you very much. Are you there with me?
Yes, sir.
Okay, thank you very much for joining us. Well, Chief Igboho, something happened yesterday. Or, you know, I'm a Yoruba man myself, so maybe I should put it in Yoruba language. Lánàá, ńgbà tẹ́ ń bọ̀ ní Èkó, tẹ́ fẹ́ wá rí bàbá wa
Yes.
ní Èkó, tẹ́ dẹ̀ fẹ́ rí
Bẹ́ẹ̀ni sir.
Ibà Ganiyu Adams. Ńgbà tẹ́ débi ọ̀dọ̀ Guru Maharaji, a gbọ́ pé àwọn ọlọ́pàá, àwọn DSS, àwọn oríṣiríṣi èèyàn bíi 40 of them wọ́n yọjú, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí béèrè pé Ìgbòho dà, ta ló ń jẹ́ Ìgbòho, where is that criminal, we want to arrest him.
Yes, sir.
But báwo ni ọ̀rọ̀ yẹn ṣe lọ? Because ńgbà tá a máa rí fídíò, a rí tí ẹ̀yin akọgun tẹ́ ẹ bẹ́wù, gbogbo èèyàn tó ti rí yín tẹ́lẹ̀ ẹ̀ ń bẹ́wù, níṣẹ́ lẹ máa ń wọ kinní kan bíi bullet proof, bẹ̀tẹ̀ bẹ́wù lánàá yẹn, ẹ̀ dẹ̀ jáde, ẹ̀ dẹ̀ lọ́nbẹ̀, ẹ̀ dẹ̀ wéko, ẹ̀ ṣe meeting, ẹ̀ dẹ̀ tún padà sílé. Báwo lẹ ṣe ṣe? Báwo ló ṣe lọ sí? So basically, I've asked Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, exactly what happened yesterday when he was allegedly, reportedly accosted on the expressway, and there was an attempt to arrest him by policemen and a contingent of the DSS and other security agencies.
Yes, sir.
He's here and he's going to respond to that. He will answer me in Yoruba, I guess, and then I will provide a very brief translation. Chief, ẹ̀yin lọ̀rọ̀ kàn báyìí o.
Yes, sir. Ó ṣẹlẹ̀ pé ní àná yẹn, níjẹta, lóko ẹ̀gbọ́n tí Yínká Odùmákin wọ́n pè mí, wọ́n ní pé bàbá wa wọ́n fẹ́ rí mi ní Èkó.
Hello, Chief, mo ń gbọ́ yín o, I can hear you.
Yes, sir.
Ẹ mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
So wọ́n ní pé wọ́n fẹ́ rí mi ní Èkó fún àwọn mítìn àlàáfíà lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So mo wá ní òkè pé mò ń bọ̀ ní ìyẹn àná. So ìgbà tí mo gbéra, mo fẹ́ jáde kó nulẹ̀, mo sáà ké sáwọn ọmọ tàjọ ń lọ àtàbúrò mi pé kó drive mi. Pàṣẹ ń débi iwájú ibi Guru Maharaji yẹn, abára bá hold up ráńpẹ́. So bàtà bá hold up yẹn, bàtà débi hold up yẹn, wọ́n á sọ fábúrò mi, mo rá àwọn SS yẹn, àwọn DSS yẹn tó 40. Wọ́n gbé Toyota Land Cruiser, Ford Ranger, Hilux bíi mẹ́fà pẹ̀lú àwọn soldiers. Kò sọ́lọ́pàá ńbẹ̀ nítorí Ọlọ́run, but civil defence wà ńbẹ̀. So wọ́n bá block Hilux mi, wọ́n ní pé park, park, park. Wọ́n á sọ fábúrò mi pé àwọn people yìí wọ́n fẹ́ make arrest ni, èmi náà fẹ́ arrest o. Ìyẹn ní ẹ̀ mo ní wọ̀rí, mo ní wọ́n try bí ìgbà tó fẹ́ jáde. Ṣé bí bó mo fẹ́ gbé mu mọ́tò yẹn jáde báyìí, wọ́n kò tún block mọ́tò yẹn ni. Nígbà ní where Sunday Igboho, where's that criminal, come down. Aha, mo ní sọ ti di báyìí, bá bọ́lẹ̀ tí wọ́n mọ́ ní kí ló ṣẹlẹ̀? I'm not a criminal man, I'm a businessman, then I'm a responsible man. Why you call me criminal? Are you crazy? Wọ́n ṣe cock ìbọn yẹn, ìyẹn àwọn people yẹn, àwọn DSS yẹn àtàwọn sọ́jà yẹn, wọ́n fọ́n sí gbogbo ojú títì, wọ́n dá wà lálẹ́, wọ́n dódò púlẹ̀. Lọ́ba ní kí gbogbo àwọn tó wà ní mọ́tò mẹ́rin bọ̀dọ̀ ká bọ́lẹ̀.
For chatting. Àwọn fẹ́ chance mọ́tò wa mọ̀ ní wọn bí babalaba bá yín dà. Fún kíni? Kíni mo ṣe? Tó fi ń pè mí criminal, tẹ́ ń pè mí ní kíní. Torí pé mo ń jà fẹ́ tó àwọn family mi. Àwọn family ẹni tó lead team yẹn, DSS tó lead wọn, bẹ́ẹ̀ ni mo sọ, àti sọ́jà tó lead àwọn sọ́jà gẹ́gẹ́, Haúsá lòun. So bọ̀bọ̀ tí ó lead àwọn SS yẹn, òun lo Corolla. Wọ́n lòun ni deputy director wọn lọ́yọ̀ State ń bí báyìí, ó lo Corolla. So òun ní náwó wọ white, ó wọ guinea white, ó kúrú, ó náwó ní this is criminal, arrest him. Wọn náà bí bàbá eré. Kí ni mo ṣe tí mo fi di criminal? Kí ni mo ṣe? Torí pé mo ń jà fẹ́ tó àwọn family mi ni mo fi wá di criminal. Àwọn family tiẹ̀ tí wọ́n ń pa àwọn family mi ní ilẹ̀ Yorùbá ń bí, tí wọ́n ń bá wọn sùn lágídí, tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń gba ransom lórí wọn, mélòó ló ti múnú wọn? Ṣé ń gbọ́ mi sà? Yes, sir. Mo ní mélòó lẹ ti mú nínú wọn, nínú àwọn tó ń pa family wa, tí wọ́n ń jí wọn gbé, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń pa wá, tí wọ́n ń rape àwọn àbúrò wa, àwọn sister wa, tí wọ́n ń ṣe yàmàyàmà lórí, mélòó lẹ ti múnú wọn tó fi wá jẹ́ èmi lẹ fẹ́ mú sí tí mo ń jà fẹ́ tó àwọn family mi? Ó sá dìjà gan, tariwo pọ̀ tó dọ̀pọ̀ yẹ pọ̀ gan. So gbà tí wọ́n ti mọ̀ pé Ọlọ́run sì lọ́ba lágbára, gbà tó rí i pé agbára èèyàn làwọn, so agbára wọn ò dẹ̀ lè kọ́ lọ́hùn. So aṣáájọ jàmbẹ̀ gan, Ọlọ́run sá dúró tì mí bẹ̀ tí mo fi táwọn náà fi sá, wọn náà kálukú jọ sá. So làwọn náà fi escape kún bẹ́ẹ̀ la fi wá lọ síbi tí àwa fẹ́ lọ sí mítì lánàá yẹn. Ó ṣe jẹ́ nìyẹn. Kọ̀ǹgbà tí mo gbọ́ tán náà deny sí pé ó possible bí ò jiyàn, àwọn ọ̀gá wọn l'Àbújá lè mọ̀ọ́mọ̀ sí kó jẹ́ pé àwọn kan láwọn Yorùbá kan náà jọ ń plan kìíní yẹn. So ilé ọ̀sán President Boss wà ń bẹ̀ tí mo dẹ̀ mọ́ nọ́mbà àwọn gbogbo ẹ̀ wọn a rí fídíò díẹ̀ ṣe. Ọlọ́run gan ló kẹ́ wa pé ká rí fídíò yẹn díẹ̀ ṣe kó tó di gbogbo wọn sá lọ tán. Wọn ò bá dìnnà ìkẹlẹ̀ ni pé kò sí tọ́jọ́ bọ̀. Ìkan náà àwọn ọmọ tọ́jà àbúrò mi lòún sáré gbé fóònù. Ìkan nínú mọ́tò àwọn President Boss yẹn, OB 145 ní nọ́mbà tó wà lára ẹ̀ nọkọ sára ara àlẹ̀kùn ẹ̀, OB 145 nọkọ sára ilé ọ̀sán àwọn President Boss kánú wọn. So ọmọ yẹn lọ sáré gbé kámẹ́rà, lọ sáré bẹ̀rẹ̀ sí fídíò wọn pé a gbọ́dọ̀ lẹ́ evidence díẹ̀ lọ́wọ́ kó tó gbogbo wọn sá lọ tán. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Okay, ẹ ṣé olóyè. Well, I mean, our guest is still Chief Sunday Adeyemo, who is popularly known as Sunday Igboho or Igboho Oosha among the Yoruba people, and he has been leading the rebellion, the resistance against what many Yoruba people in the southwest of Nigeria have interpreted as the Fulani herdsmen invasion of Nigeria.
Yes, sir.
I just asked him a question about what happened yesterday, which was when on his way to Lagos to visit key Yoruba leaders in Lagos, Chief Ayo Adebanjo, our father, a septuagenarian, and also his visit to the leader of the Oduduwa People's Congress, Iba Gani Adams, and other key persons in this part of the southwest of Nigeria. And he said when he got to a point on the expressway, he was assaulted, he was stopped by security people, and that he told them that, look, nobody can challenge him because he has not committed any crime, he has not done anything wrong, and that he's just a leader defending the interests of his people. And that he was quite surprised that there was a contingent of security agencies trying to arrest him. And I told them that, look, before you will arrest him, you go and arrest S-men who are causing problems, you go and arrest bandits. And that in any case, at the end of the day, he was quite surprised that there was an element of Yoruba conspiracy in that encounter that he had yesterday. He was trying to defend Yoruba people, but certain Yoruba elements were involved. And he pointedly reacted to the point, to the reaction by the Department of State Security, which had said they were not involved, they had no officers in the engagement with him. And he quoted vehicle numbers, OD 145, he said, he lost Jeep to prove his point. But he's here, he eventually managed, according to him, to resolve that and move into Lagos to hold the meetings with key leaders of Yoruba land. And he managed to also establish the evidence, which was then subsequently circulated on social media. Our guest is still Sunday Igboho, the Yoruba political rights and social rights activist, and he's still here. We'll ask him another question. Olóyè, lánàá ńgbà tẹ́ dé Èkó, ẹ ṣe meeting pẹ̀lú bàbá wa Chief Ayọ̀ Adébánjọ, ẹ dẹ̀ tún ṣe meeting pẹ̀lú Ibà Gani Adams, Oòduà People's Congress.
Yes, sir. Yes, sir. Yes, sir. Bẹ́ẹ̀.
Ṣé ẹ lè fún wa ní òye nípa àwọn nǹkan tẹ́ bá bàbá wa bàbá Adébánjọ sọ àti nǹkan tẹ́ bá àwọn ọ̀tọ̀kùlú tán tún wà ń bẹ̀, bí àwọn spokesperson tán wà ń bẹ̀, àti ìgbà tẹ́ ṣe meeting pẹ̀lú Gani Adams, Ibà Gani Adams, kábíyèsí ayé o.
Yes, sir. Yes, sir.
So kí lẹ sọ, kí ni bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ bí àwọn Yorùbá bọ́n ṣe lè wà ní ètò pẹ̀lú àwọn ẹlòmíì tó wà nílùú Nàìjíríà yìí?
Yes, sir.
Odúmákin, brọ́dà wa Odúmákin, òun náà wà ń bẹ̀. Kí ni ẹ̀yin aṣíwájú gbogbo, kí ni nǹkan tẹ́ ń sọ, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà sà, èmi kú aṣíwájú, ọmọ ẹ̀yìn lèmi o, because àwọn bàbá wa wọn yẹn, àwọn ní aṣíwájú wa, àwọn lọ́lọ́run fi síbẹ̀ wọ́n pa àwọn fún wa báyìí. So Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn fún wa. So bàbá àṣẹ ọmọ sí bàbá. So ẹ̀kejì ni pé bàbá fọ ọ̀rọ̀ jómi tó rọ̀ pé àlàáfíà gbọ́dọ̀ wà lórí ilẹ̀ wa, especially lórí ọ̀rọ̀ àwọn Fúlàní herdsmen tó ń pa àwọn family wa, tí wọ́n ń ba gbogbo wa jẹ́, tó ń kidnap wa yìí, pé a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. Tí mo wá bá jọ, tí gbogbo Yorùbá bá jọ wà lójú kan, a lè mọ̀ bá ti fẹ́ gbégbèsè tó fi jẹ́ pé a lè mọ̀ secure gbogbo àwọn family wa àti gbogbo property wa, láti mọ̀ gbára wa kó lọ́wọ́ àwọn tí ń pa àwọn wọ̀nyí, tó ń kidnap, tó ń rape family wa, tó ń ba gbogbo nǹkan àgbẹ̀, nǹkan ọ̀gbìn bàbá wa jẹ́. So nǹkan tá a sọ àti bàbá nìyẹn. Lẹ́yìn náà, agbéra pé ká kàn sí Ààrẹ Ọ̀nà Kakanfò wa, Ìbà Gani Adams, gẹ́gẹ́ bí olórí wa ńlẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ààrẹ wa, pé ká sálámọ̀ sáwọn náà, ká kí wọn, because a gbọ́dọ̀ kọjá nílé ọba ká mọ̀ kí ọba. Ìdí nìyí tí mo fi yàdọ̀ ààrẹ wa. Ààrẹ dẹ̀ sí wa lálejò, wọ́n fún wa ní jíjẹ mímu, a kí wọn. Kò sí nǹkan kan jù bẹ́ẹ̀ lọ pa kí ààrẹ wa, yàdọ̀ wọn, wọ́n dẹ̀ sìn wá. So adẹ̀ ń bọ̀ nílé lálàáfíà, kò jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá à ń bọ̀, ohun tó ju wá rí fún wọn lójú ọ̀nà, pé nǹkan báyìí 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 ni yó ṣẹlẹ̀.
Okay.
Wọ́n dẹ̀ kí wa pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkóyọ lọ́wọ́ àwọn ọ̀ka èèyàn.
Well, the freedom fighter for Yoruba land, Chief Sunday Igboho, just said that yes, truly yesterday he was able to get to Lagos to fulfill his engagements.
Ọ̀tá.
He met with Chief Ayo Adebanjo, a leader of the Yorubas, a Afenifere leader, and that he engaged with him on a number of crucial issues, and that on his way out of Lagos, he paid homage to Gani Adams, the Generalissimo of the Yoruba land, and he reported to him and also Chief Ayo Adebanjo what his experience had been on his way to Lagos. And they both, all of them, involved in the meetings, agreed on the need that they are embarking on a very worthy cause. So he's still here with us. I will ask the next question again in Yoruba. I hope my translation is smooth enough. I'm even struggling with it, but don't worry. This is City Talks with Reuben Abati. Olóyè Ìgbòho, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn DSS, àwọn ọlọ́pàá ìtẹlẹ̀múyẹ́, wọ́n sọ pé kò àwọn ò wá nú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá yẹn, but fídíò tá a rí lórí social media ó sọ pé àwọn DSS pé wọ́n wà ń bẹ̀, but àwọn sọ pé no, àwọn ò ní any problem pẹ̀lú yín o.
Bẹ́ẹ̀ ni.
Kí ni response yín sí nǹkan táwọn DSS tán sọ pé àwọn ò sí ń bẹ̀ o, ọlọ́pàá nìkan ló ṣe ìbàjẹ́ tán ṣe lánàá yẹn o? Àwọn wo lẹ́yìn gan fojú rí gan?
Irọ́.
Ẹ rẹ̀ tí ìdáhùn question mi lórí pé kí ni dé tẹ bẹ́wù, ṣé tẹ bá bẹ́wù náà agbára dé ni?
Sẹ́rí lórí pé wọ́n sọ pé ọlọ́pàá nìyẹn, irọ́ náà pa, ọ̀sọ́ ọlọ́pàá ń bẹ̀. Àwọn DSS, tẹ́ bá wọnú fídíò yẹn, ẹ rí i pé àwọn DSS gangan ni àwọn náà ní láǹkùsà yẹn, àwọn àti sójà náà jọ wá pẹ̀lú civil defence. Kò sọ́lọ́pàá ń bẹ̀ rárá, kò sọ́lọ́pàá ń bẹ̀. Àwọn DSS àti àwọn sójà, mo dẹ̀ fẹ́ kí gbogbo àgbáyé bá wọn bá mi bí wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọn tó fi ṣerú nǹkan báyẹn. Tẹ́ bá ní nǹkan kan pẹ̀lú mi, ẹ send lẹ́tà sí mi pé kí n wá àwọn ayọjú sí yín náà. Ń gbà mí ṣe criminal, mi ò dáná náà, mi ò ṣe nǹkan kan, mi ò kọjá nǹkan tó ju pé mi ò ṣe nǹkan tó lòdì sófin. Ẹ wá ń dá mi lọ́nà láàrin títì. Tó bá jẹ́ pọ́lọ́ ń fún ọ sẹ́ẹ̀sì, tó bá lọ pọ̀tá mi bẹ́ẹ̀ sìn, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ, tàbí tó bá lọ rí nǹkan kan tó wọ́n ní sọ bẹ́ẹ̀. So irọ́ ni wọ́n ń pa, kì í sọ ọlọ́pàá. Ọlọ́pàá kọ́ ló wá embarrass mi títì. Àwọn DSS àti àwọn sójà, àwọn president board pẹ̀lú àwọn civil defence náà jọ wá, àwọn yẹn ni. So ètò ń sọ yẹn, irọ́ náà pa, irọ́ gidi, evidence wà. Kò sọ́lọ́pàá ń bẹ̀ rárá, kọ̀ọ̀kan ọlọ́pàá rárá, kọ̀ọ̀kan ọlọ́pàá. So ohun tí mo fẹ́ ni kí gbogbo àgbáyé bá mi bí wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọn tó ń fi ṣerú nǹkan báyẹn, mo fẹ́ mọ̀. Because ohun tó mú mi bọ́ aṣọ ń bẹ̀ yẹn ni pé ìkan nínú àwọn DSS yìí ó fa aṣọ mọ́ mi lọ́rùn, wọn á kúkú bọ́ aṣọ fún kọ́mọ́ rò pé bóyá pé aṣọ yẹn ni mo bọ́ fún, pé kí ló fà yẹn tó fi faṣọ mọ́ mi lọ́rùn, kí ló fà yẹn? Ohun tó mú mi bọ́sọ láti bá wọn jà nìyẹn, pé kí ló fà yẹn, embarrassment nìyẹn fún mi. I'm a responsible man, then I'm a big man. You don't need to embarrass me. I'm a family man. Then I'm a Yoruba citizen. I'm in my land. I'm in my family land. I'm in my fatherland. You don't need to embarrass me on my fatherland. I'm fight for my right, for my family right. You, these people come and kill my family in our land, kidnap our family, rape our family in our land. It's not good. So, ìdí tí mo fi bọ́ sọ fún nìyẹn. Pé kí ló tó fi fa mi lásán? For what? Ó rọ̀ fún aṣọ mi, mo á kúkú bọ́ aṣọ yẹn fún. Pé ó gba aṣọ yẹn gbà yẹn. Káwá jọ bẹ̀rẹ̀ ìjà. Tó ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn nìyẹn.
Well, you all, our listeners, you had Chief Sunday Adeyemo, also popularly known as Sunday Igboho, and also Sunday Igboho Oosha. He's saying that he's not a criminal, that he's defending the rights of his people, that he's a responsible man, and that he's not a man that anybody in Nigeria should embarrass. And that what happened to him yesterday on the Lagos-Ibadan Expressway is unacceptable. That because he has not violated, in his opinion, any law. Now he has expressed the concern that it was not even the police that accosted him on the Lagos-Ibadan Expressway. The Department of State Security has said they were not part of it. But Chief Sunday Igboho has just said that no, it is the Department of State Security that was involved in that operation, in addition to what he called Operation Burst and Civil Defense. And he's asking, what is his offense? If he has committed any offense, the Department of State Security should let him know, and he would like to respond to that. Now, he says he has a right to fight for his family, that is the Yoruba people. He has the right to fight for his family. That's precisely what he said. But he then said, why were they trying to kill him? I asked him, he removed his shirt. What was the point about all of that? And he said, well, he was being harassed by one of the security officials. But should Sunday Igboho be afraid that bullets can penetrate his body? Because the major myth in Yoruba land that he has metaphysical powers. On your behalf, I will ask him that question right now. Chief, ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn ọlọ́pàá DSS àtàwọn tó kù tán wá bá yín pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ yìnbọn fún yín. Tán wá bá yín pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ yìnbọn fún yín. Kò yẹ kẹ́yìn tún máa bẹ̀rù bọ́n. Nǹkan tá a gbọ́ ni pé tí olóyè Ìgbòho bá ti ṣáájú ogun kí gbogbo àwa ọmọ ìyá kákan farabalẹ̀, kò sí wàhálà. Ṣé ẹ̀yin náà ń bẹ̀rù bọ́n ni?
Ẹ no, nǹkan tí mo sọ kọ́ yẹn.
Okay.
Nǹkan tí mo sọ ni pé ọkùnrin ẹ tẹ kọ́kọ́ bá mi erase ọlọ́pàá kó ń bẹ̀ sẹ́, àní ọ̀sán ọlọ́pàá ń bẹ̀.
Okay.
Àwọn DS àtàwọn sójà náà wà ń bẹ̀. Ṣe to understand? Nǹkan tí mo sọ ni pé nǹkan tó mú mi bọ́wù ni pé ìkẹ́nu pípù ó rọ̀ fún aṣọ mi, ó fa aṣọ mọ́ mi lọ́rùn, ó hóòdì aṣọ mi, ó hóòdì aṣọ mi. So mo á kúkú bú aṣọ yẹn sí lọ́wọ́.
Okay.
Because bó ṣe fa aṣọ mọ́ mi lọ́rùn yẹn, ó ti ó ró ti ń, ẹ to understand? Mo á bọ́ sí lọ́rùn, mo bọ́ lé lọ́wọ́, ọwọ́ jùlẹ̀ sáàrin títì.
Okay.
Ẹ bó ṣe ṣẹlẹ̀ ni.
Okay. Chief Sunday Adeyemo has clarified that. He said, well, what happened was that he was being harassed. There was one of the officers, the security agents, who was holding on to his cloth, and he just had to release it to him. And that was not part of the conflict. But he is concerned that he's been harassed by the Nigerian state. And if the Nigerian state really wants to engage with him, they should invite him properly and not embarrass him on a highway because he has not committed any offense. In some of the reports, his spokespersons have said, well, instead of harassing Chief Sunday Igboho, okay, why don't you harass the bandits who are causing problems? What have you done about spokespersons like Sheikh Ahmed Gumi from the north who have been making provocative statements? On that note, we'll just take a short commercial break now
City Talks with Reuben Abati.
and try láti protect àwọn ọmọ ìyá yín pé ìlú tiwa ni, kò sẹ́ni tó fẹ́ tá a máa gbà kó ba ilẹ̀ Yorùbá jẹ́. Lẹ́yìn táwọn àwọn bòróró tó ń ti gbìyànjú láti wọ ilẹ̀ Yorùbá, tó ń dá wọn dúró ní Òṣogbo lẹ́yìn tó ti kọjá Ìlọrin, pé ṣùgbọ́n lásìkò yìí kò ní ṣeé ṣe. But àwọn èèyàn kan wà tó ń sọ pé Odùduwà Republic, àwọn Ìgbò gan fẹ́ yapa. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Kí lẹ rò pé a lè ṣe kí ìlú yìí kó lè wà lọ́yìn ìṣọ̀kan? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń wò pé ìwẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bóyá torí ìjọba tó wà ń bẹ̀ ní ìlú Nàìjíríà, ó yẹ kó wà ní ṣọ̀kan kí gbogbo wa kájọ dúró bí ọmọ ìyá mi. Àwa kan wà tá a tẹ̀ fẹ́ kú Nàìjíríà. So kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Kí la lè ṣe kí ìlú lè tò?
Àìsí àlàáfíà nílùú wa ló jẹ́ kí nǹkan wọ̀nyẹn kó sú ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n wa, especially àwọn àǹtí wa, àwọn family wa tán wà nílùú òyìnbó. Gbà tí ò sálàáfíà, bàbá tó wálé, ó ń ba kálukú, kálukú ń sàsálà, ó ń pààyàn, ó ń jíyàn gbé, ó ń gba ransom, ó ń rape àwọn èèyàn lóríṣiríṣi. Àìsàlàáfíà yìí ó ń fi fíà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ bàbá wa lọ́kàn. Ṣètìlásán ìdí nìyí táwọn bàbá wa yẹn náà fi ń béèrè ìsọtọ́rìn yẹn. Ṣètìlásán so tí ìjọba bá fún wọn, èmi rò pé ó wà òkè. Ṣètìlásán kálukú ó lè mọ̀ bó ṣe fẹ́ take care ìlú rẹ̀, àdúgbò rẹ̀ fúnra ẹ̀. Ó dà bíjọba bá lè fún àwọn bàbá wa bẹ́ẹ̀, ó dà. Ṣùgbọ́n tẹ̀mí ń jà fún ni pèsè kí àlàáfíà wà lórí ilẹ̀ tiwa, ilẹ̀ àwọn bàbá wa lẹ̀ Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ká mọ́ lè sùn, ká mọ́ lè wo irú ẹ̀ náà lọ ṣẹlẹ̀ lánàá yẹn. Àìsàlàáfíà ni. Àìsè criminal now. I'm a businessman tí mo ń san tax fún federal government ní every month, tí mo evidence tí mo fi san tax. Sọ yẹ kí mo lọ lójú títì lílọ lílọ àlàáfíà, mo ń lọ lọ àlàáfíà. Káwọn kan máa dá mi dúró, kán mọ lọ, kán mọ pọ́n fẹ́ pa mí. Fún kí nìyẹn? Kí ló fẹ́ pa mí fún? Because ohun tó ń bọ́ àlànà ẹ̀ pé wọ́n fẹ́ pa mí nìyà. Fún kí nìyẹn? Ẹ̀ ń dẹ̀ ẹ̀ ń fi fíà sí wa lọ́kàn ká mọ́ lè rìn. Fúlàní ń dẹ́rù bà wọ́n, ń pa wá, wọ́n ń rape wa, wọ́n ń ṣe yàmàyàmà pẹ̀lú wa. Ẹ lọ́ọ̀dọ̀ àwọn èèyàn nínú gbókẹ́ lọ bá wọn, ẹ tún lọ ń gbówó fún wọn, ẹ lọ ń settle wọn, ẹ lọ ń fún wọn bribe, ẹ tún bribe wọn, ẹ lọ ń tán ṣe dáa, ẹ lọ ń claim right wọn ni. Àwa tá a wá wà lórí ilẹ̀ wa tẹ̀ fún látà lálàáfíà tá à ń sá kiri tẹ̀ ń pa àwa ilẹ̀ tó wá ìjọba ní DSS àti sójà tó wá ń threaten tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn mo fẹ́ kí gbogbo àgbáyé mi bá Nàìjíríà tó yẹ kó rí